Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, èmi fẹ́ mọ̀ nípa òfin Islam, òfin tẹ́ pẹ̀lú òfin ẹ̀sìn yìí, kó táyé pé tó bá mú eléyìí, tó bá mẹ́rin wọn kan, kò ní má wọn kan. Nítorí ìfẹ́ bẹ̀rẹ̀ nìyẹn. But àwọn kan wá sọ pé mùsùlùmí pé hypocrite ni wọ́n. Ok, ní ọ̀kọ́ máa pẹ̀lú aláwọ̀kọ́ wa. Nígbà tí wọ́n mú Islam dé, wọ́n sọ pé ẹ òkú mùsùlùmí, mo gbúdọ̀ fi pósí gbé o, mo fi kọ̀ fipá gbé, mo fi kọ̀ fàwọ́ gbé o. Òkú mùsùlùmí, ilẹ̀ ló gbúdọ̀ sùn o, ó gbúdọ̀ sí kíríkan, ó gbúdọ̀ sí gbọ́, gbúdọ̀ sàwọ́. Ìjọ tí ojú mi ọkọ dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ níjọ́ òkú Adédìbú Mọ̀lété, ó ṣe ń gíláàsì wọn gbé bàbá òkú mùsùlùmí kan tún pósí gbé. Wọ́n wá bí wọ́n ṣe mọ̀dá mùsùlùmí, wọ́n wá bí wọ́n ṣe modernize ẹ̀, wọ́n wá mú pósí yẹn, wọ́n wá fi àlàfo ń bẹ̀. Wọ́n ò sáfẹ́ kó jọ ti àwọn ti Christian. Ẹ wo pósí yẹn, ẹ wo pósí yẹn bó ṣe rí, wọ́n wá fi àlàfo sí lẹ́gbẹ̀ẹ́. Wọ́n sàwọn ọ̀nà tí òyìn jọ ti tàwọn ti Christian. Ó wá jẹ́ kí n rántí story tí wọ́n sọ wípé nígbà ayé Muhammed, pé kẹ́kẹ́ kó yá ó rí scriptures yẹn kan ní ké, but scriptures tó ti wà nílẹ̀ náà, gbogbo àwọn ìwé àwọn Jews, àwọn Christians tó ti wà ló lọ́ edit. Ṣé kò sí àwọn farahàn báyìí? Ẹ̀yin lẹ́sẹ̀ pé mo gbúdọ̀ lọ pósí. Ẹ̀yin mùsùlùmí náà lẹ wá mú pósí, lẹ wá lọ sí pósí onígi, lẹ wá lọ pé pósí yẹn nídìí o, pósí yẹn tágbèsìn onídìí, wọ́n wá gbégi sí ní ẹ̀gbẹ́, wọ́n sàfẹ́ kó yàtọ̀ sí, wọ́n sàfẹ́ àwọn difference kékèké. Lẹ mùsùlùmí nígbà táwa èké, kò sí mùsùlùmí tí wọ́n fi pósí, tí wọ́n fi kíní, tí wọ́n fi pósí gbé òkú o. Mo ti wá study Muslim dáadáa. Ẹ̀sìn Islam ó fẹ́ kó tòsí. Ẹni tí wàá ti tòsí, Islam lè ṣe lára rẹ̀. Tẹ́ bàbá gbàgbé tàdé dúdú sọ lẹ́ẹ̀kan, pósí onígíláàsì náà fi gbé. Tí máa rí fídíò yẹn, máa play ẹ̀. Mùsùlùmí kan náà fi pósí gbé yìí. Tí a gbàgbé, nígbà tí Ronaldo tó dé Saudi Arabia, wọ́n sáré change òfin. Gbogbo àwọn ọmọ ọba Saudi tó àìdí, every weekend wọ́n lọ sí Dubai, wọ́n lọ bóbìnrin sùn, wọ́n lọ jayé, wọ́n lọ mọtí. Gbogbo ẹni tó wà lábẹ́rẹ́ country akúrò mú pa ẹ comment. Ok, tí a dé north, ẹ lọ wo fọ́tò kan náà wà mẹ́yẹn náà, ọmọ Farouk Òǹkìjìpá, ìlú èbó ló ti graduate, obìnrin. Farouk Òǹkìjìpá ò sọ pé ọmọ mi ó yá, kò sọ pé ọmọ yìí age of 9 years tẹ́tẹ́ ní tẹ́tẹ́ ní gbọ́n fọmọ fọkọ. Farouk Òǹkìjìpá fọmọ tiẹ̀ fọkọ lẹ́gìjọ of 9 years, ọmọ ẹ̀ graduate ìlú èbó, obìnrin. Ẹ̀yin tẹ́ wà ní kankan, wọn àmọ́ fẹ̀sí olórí gbúdẹ̀ yìí mọ́lẹ̀. Àwọn olówó nú ẹ̀sìn, àwọn àǹfẹ̀lá, àwọn yìí náà ní ti wá. Ah, Ọlọ́run mi o, ah, mùsùlùmí gọ̀gàn. Àwọn yìí náà ní wàásù fún yín pé ah, Islam sọ pé kẹ́ ẹ fẹ́ ọmọ yín fọ́kọ táyì the age of 11 years, ó pẹ́ jù, táyì ṣe period àkọ́kọ́, nǹkan oṣù àkọ́kọ́ táyì ṣe lé yín, nǹkan oṣù ẹlẹ́ẹ̀kejì kó lọ sílé ọkọ. Àwọn ọmọ àfáàn Glasgow University, àwọn ọmọ àfáàn Glasgow University, àwọn àfáàn ńláńlá, àwọn arúgbó yìí pa, wọ́n kó àwọn lọ sí tree, wọ́n kó lọ gbogbo ẹ̀, wọ́n mọ̀ sí fàájì kiri, wọ́n mọ̀ ya fọ́tò kiri. Tó fi mùsùlùmí àdọ́dọ̀ ọmọ ẹ̀kúnnú, wọ́n lọ pé Allah subhanahu wa ta'ala ó sọ pé àgùdọ̀ gbére, so ẹ má ti wá ya fọ́tò. Wọ́n ti bugi lóògùn fún fọ́tò nísìn. Níjẹ́ òkú ya pàṣọ mẹ̀kúnnù tó wá sẹ́dẹ̀ yìí tí ẹ kẹ́kọ̀ọ́ gbogbo wìrìánu tẹ́kọ̀ọ́ gbogbo wìrìánu tí ìdúró tí mo wọnú gbẹ̀yìn dé, àwọn sẹ́fìhàn la ìyà ní jẹ yín, ẹ̀ ló lọ, ẹ gbẹ́dọ̀ àkẹ́ ló lọ, ìyà ń jẹ yín. Níjẹ́ òkú ya pàṣọ mùsùlùmí táyé pé Islam ẹni pé mùsùlùmí ò ní style. Ok, mùsùlùmí wọn tẹ́tẹ̀lẹ̀, mùsùlùmí ò kí ń kọ wọn tẹ́ bá lọ síbi òkú, mùsùlùmí ò kí ń gbéwèé lẹ̀, wọn àmọ́ kọrúkọ sí ẹ, èmi sí lágbájá lágbájá, ó sáyẹ̀nsì, wọn àgbé fọ́tò ẹ tó kú sí. Christian style ni. Bọ̀ tó bá ti di gbogbo òkú olówó, wọn mọ̀ mú style yẹn wọlé. Àwọn àfọwọ́sí jókòó, wọn ò sì ní sọ̀rọ̀. Bọ́tá ìjókòó mẹ̀kúnnù, àwọn àfọwọ́nì náà lẹ́sẹ̀ yìí. Níbi òkú pàṣọ, níbi òkú ìyá pàṣọ, wọ́n gbé ìwé lẹ̀ báyìí, wọ́n gbé fọ́tò lẹ̀ báyìí. Hypocrite làwọn hypocrite. Ẹ̀sìn Muslim, ẹ̀sìn tá pé gbòòrò ló lè ṣe. Ẹ̀yẹn tó rí ẹ̀ bá pè ó lè ṣe. Ẹni tó bá lè dánú rò lè ṣe, mú yẹ kó lè ṣẹ̀sìn yẹn. Ọlọ́run ẹ̀ bá sì lè dánú rò kó lè ṣẹ̀sìn yẹn. Ó dàbí ọ̀tẹ̀ nìkan sọ ni tó ní gáréètì Nàìjíríà àtọlọ́kadà Nàìjíríà, ẹgbẹ́ ni wọ́n, kò sí yàtọ̀.
Torí graduate Nàìjíríà tó jóbin, graduate Nàìjíríà tó jóbin, ọlọ́kadà Nàìjíríà tí ó tẹ̀ta, ọ̀rọ̀ lásán ni yóò fi gbé lọ yàrá tí yóò lọ bá sùn. Graduate Nàìjíríà àti ọlọ́kadà Nàìjíríà, ìbọn ọlọ́kadà o, but ipe ọlọ́kadà tí ó tẹ̀ta àti graduate Nàìjíríà, kò sí àtọ̀ náà méjèèjì. Mo kàn fẹ́ ká ẹ mọ̀ pé àwọn tẹ́yìn mọ́ rò pé wọ́n graduate yẹn pé, ah, in fact, ẹja gbọ́dọ̀ ẹnu wọn ike wọ́n graduate, wọ́n ní lọ́ọ̀yà, wọ́n ní doctor, wọ́n ní ẹja gbọ́dọ̀ ẹnu wọn, kò yàtọ̀ sí ọlọ́kadà. Ọlọ́kadà, orí ọlọ́kadà tó kò kadà tó kó tó ń parọ́ ojúmọ́. Mo ti wá rí kúrò àwọn yẹn ti pé gánsìn torí àwọn tẹ́ pé graduate yẹn lọ. Tó ti bá pọ́ sọ́rọ́ ọlọ́kadà, yóò reason pé yes, ọlọ́kadà yẹn ìyá ti jẹ́ náà, ó ti rí ìrírí ayé, yóò ní yes, òótọ́ ni ẹ̀gbọ́n ẹ̀ parọ́, bó ṣe rí nìyẹn. Mo graduate, bóyá bàbá ẹ̀ wá òkè, ìyá ẹ̀ wá òkè, kò jìyà, ọmọ òjìyà ó lòún gbọ́n táyà pé kíníkan yóò ní yóò aláwọ̀ kíníkan bó ṣe rí nu. Orí ọlọ́kadà mi péjú orí graduate lọ, orí ọlọ́kadà mi péjú. So ní tí wọ́n sọ ni mùsùlùmí tó graduate oníwà sọ pé sórí súnà yẹn àbúrò ṣe nígbà kìnìkan kìnìkan. Nígbà táyìn tẹ wá graduate àti tí ó graduate ní tí ògbóyin tí a lọ sí ilé Pasuma níbi òkú ìyá Pasuma, tẹ wá bá fọ́tò ńlẹ̀, tẹ bá wèé ńlẹ̀, àwọn àfáà náà tó kọ́kọ́ sí àfáà Alhaji Mùrìdínì kìnìkan kìnìkan, wọ́n tún sáyẹ̀nsì fọ́tò tí ẹ wá ń jọ sí tẹ aláwọ̀ ní ẹ má gbére ẹ aláwọ̀ tako òní fọ́tò ya Paso òní wọ́n gbé sí díẹ̀ tẹ̀ ń sáyẹ̀nsì. Ó wá kọ ẹ sí sọ fún Paso pé Pasuma, ah, ní tẹ́ ẹ ṣe yìí yóò tako Ìsìlámù, Ìsìlámù ò fẹ́ o, àwọn Kristi, àwọn kiri yóò ní ṣe o, àwọn èsì ìbá kiri yóò ṣe o. Ó kọ ẹ tí wàá sọ fún Pasuma. Ó ní Pasuma fi béèrè béèrè pé sóni táwọn ń kọ só bá súnà mu àbí bá súnà mu, ló fi sọ wípé ló fi sọ pé ah, wọ́n sàn sọ gàràgàrà. Òṣùpá náà béèrè lọ́wọ́, ó béèrè irú kọ́sẹ̀ lọ́wọ́ Làbíbù rí.
Wọ́n lọ síbi tó ti ṣe wáàsí, wọ́n á ní ká kọ́ni fáwọn, ká kọ́ni fáwọn, ká kọ́ni báyìí, kọ́ni báyìí. Ṣùgbọ́n tó bá padà yá, máa ń gbọ́ tó máa ń sọ pé orin ò kò dáa. Kí ló fà tó ń sọ rẹ̀?
Bẹ́ẹ̀ ni tọ́bí mo ti sọ rí gan orí dà, ṣùgbọ́n èyí tí ọ̀dà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ alábìkan ló gbé nínú ẹ̀mí náà ṣe làyíkímà. Àwọn alárúbáwá orin náà fi máa ń kọ́ nǹkan nígbà kan, orin náà fi máa ń.
Bàbá, ṣé wọ́n lè bẹ̀rẹ̀ kankan?
Bẹ́ẹ̀ sà.
Ṣé kankan wà ní ayé tó pé yàtọ̀ sọ́nà fúnra rẹ̀ tó dá wa?
Bẹ́ẹ̀ ni.
Pé nǹkan kan wà tó pé ó dá alápá kan, ó kàn dáa ni, kò sí èyí tí ò dá lọ ẹ̀ tó wà.
Kò sí, kò sí, kódà pé ó tà ń ké.
Wọ́n pé tẹ́rí side kan wà ń bẹ̀ nínú orin, side kan da, side kò da. Òṣùpá sì nílẹ̀ ẹ̀ka ìpọ̀ tiẹ̀, Òṣùpá nílẹ̀ ẹ̀ka ìpọ̀ àwọn oníṣẹ̀ṣe gidi nìyẹn. Bọ̀ táwọn náà bá ti ronú débi Allah, yóò tún fẹ́ rìsẹ́ẹ̀tì ní táwọn náà gbàgbọ́. Òṣùpá bèèrè lọ́wọ́ Làbíbù padà pé kí ló wà láyé yìí tó níbi tí ó da, tó níbi tí ó da? Kùránì gan, àwọn ibìkan sùn, àwọn ibìkan dábì, àwọn ibìkan ò da. Búrọ̀ ayé ṣe rí nìyẹn. Mo wá ti study Islam níbi pé fún ètò wá jẹ́ pé tí Islam bá ti lọ́dọ̀ àwọn olówó yọ kẹtàn, tó lọ́dọ̀ mẹ̀kúnnù yóò àmọ́ fìyà jẹ mẹ̀kúnnù. Á sì ronú sí i. Àwọn àfàtọ̀ yẹ kárí lágbo wá sí tó yẹ ká mọ̀ lẹ̀ lóko ní tí wọn ò lè ṣe nílé tiwọn ni wọ́n mọ̀ sọ fẹ́yìn. Ṣé àfàtọ̀ mẹ́ parí yunifásitì nísìn, tí wọ́n lọ ṣe graduation, tí wọ́n celebrate káàkiri, tí wọ́n ti lọ ṣe dinner, tí wọ́n celebrate káàkiri pọ̀ wọ́n ṣe graduation, àfáà ní wàá sí rí wáàsì tó ní wàá sọ mi pé ọmọ tí táyì ṣe nǹkan oṣù aláàkọ́ lé yín kó lọ sí kejì ilé ọkọ rẹ̀, ọmọ tí yín ọmọ mẹ̀kúnnù gbọ́dọ̀ lẹ́dúkéṣẹ̀ káwọn ọmọ olówó mọ lówó lọ, òkú olówó wọn lè fi pọ́ sísí nínú Islam. Tẹ̀dọ́ yìí kò tẹ̀dọ́ rò òkú mẹ̀kúnnù ẹ jẹ́ pé ẹ jẹ́ pé pàkúrà níyà ẹ dúró lásán. Ọkùnrin tó gbé olówó kò láì díà kí náà ni ó sọ. Táwọn celebrities, táwọn tó jẹ́ èèyàn ńláńlá nínú Islam tó lówó bá ṣe nǹkan, ẹ ò wẹ́ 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 tí bẹ́ẹ̀ kúrò bá ṣe ẹ Islam ò fẹ́, Islam ò fẹ́, Islam ò fẹ́. Hypocrite náà pè yín ní hypocrite tí wọ́n pè yín nìyẹn. Èyí tí a fẹ́ ká èyí tí ta lọ́lọ́run support tí a kébìnrin mọ̀ sọ ni pé ẹ ká mọ̀ sọ nǹkan tí èyí táwọn kẹ́ impossible ni a sì mọ̀ sọ fún gbogbo ayé. Wọ́n gbé lọ so èmi wá rò pé Nàìjíríà nìkan ló ti mọ́ rí bẹ́ẹ̀ ni. Àgbà ń gbé dé àdóde náà sì ní Saudi tó pàdé òfin dà.
Ronaldo gbé ọmọ tí ó sì gbéyàwó fún, ó gbé ilé. Bí ọmọ Nàìjíríà kan tó bá dẹrù náà dandan ẹ̀wọ̀n Saudi, wọ́n pa á ni. Bọ́mọ Saudi tó jẹ́ mẹ́kúnnú náà bá dẹrù ẹ̀wọ̀n, wọ́n pa á ni. Tẹ́ rí òfin tẹ̀ǹtẹ̀lẹ̀, òfin aláwọ̀ àní ẹ sáwọ náà tí ẹ̀yin mẹ̀kúnnù ẹ̀wọ̀n náà tí òfin dáfẹ́yìn náà nù ayé. Ẹ mọ̀ gbọ́n táwọn afáwọ̀ lórí bú ìwí torí Saudi tó ti mẹ́sìn wà, àwọn òfin kẹta lórí olówó ń bẹ̀ náà. Òyìn so àwọn àfa Nàìjíríà bẹ́ẹ̀ bá jẹ́ ti lówó gan-an yóò yóò, ṣùgbọ́n àwọn àfa Nàìjíríà wọ́n kàn fẹ́ yín jẹun, wọ́n fi kó pamọ́ sínú ilé, táwọn fi wọ́n kó pamọ́ sínú ilé tán. Ẹ lọ àwọn ọmọ mú ìdí ní, ẹ lọ wo bí táwọn ọmọ wọn wà, bóyá wọ́n ti ọmọ wọlé ọkọ lọ́mọ ọdún 11. Ẹ lọ wo bí táwọn ọmọ gbogbo àwọn àfa tó wá sí fún yẹ, lọ wo bí táwọn ọmọ tí wọ́n wà. Wọ́n fẹ́ báyà àwọn ọmọ tí yín jẹ́, àwọn lórí búkú somebody.